Tiwa ká dá ọpẹ́ mẹ́wàá fún Ọlọ́run, ká fi Rabbil alamin kọkànlá ẹ̀, ká sọ pé alhamdu.
Alhamdulillah, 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 Rabbil alamin.
Lẹ́yìn ọpẹ́ wa, ká ṣe istighfaru mẹ́wàá, gbólóhùn ìwà foríjì. Ẹrú ẹlẹ́ṣẹ̀ làwa ènìyàn, Ọlọ́run lálá foríjì, kó forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ká sọ pé astaghfirullah, astaghfirullah,
Astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, inna Allaha ghafurur rahim.
Káwá wí gbólóhùn tí Ọlọ́run ní àtòrí ẹ̀ wáyé. Tó yẹ pé bàbá dé àkìyàmọ̀ ẹni wọn bá bá nú ẹrù ẹ̀ yọ dààmú. Gbólóhùn náà ní kalimatul musharrafa, táǹpẹ̀ ní kalimatu tawhid. Ọ̀nà ní gbólóhùn yẹn mọ̀ pé èmi lẹ́rú lábẹ́ Ọlọ́run, Ọlọ́run lolówó mi. Kẹ́ni kọ̀ọ̀kan wa ká ṣe mẹ́wàá, káfí Muhammadu Rasulullah ká ṣe kọ̀ọ̀kan láì ká sọ pé la ilaha
illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah,
Tí ẹ bá yí gbólóhùn mẹ́tẹ̀ẹ̀ta tá a ṣe lónìí, ó ti tó wàá sọ̀rọ̀ lé lórí ìkọ̀ọ̀kan nínú ẹ̀. Tá a bá ní ká mú un dání ká sọ̀rọ̀ lórí ẹ̀ láti àkókò yìí dalẹ́, a lè bá ọ̀rọ̀ ẹ̀ débi kan. Nítorí gbólóhùn tá a kọ́kọ́ wí, ó ní ọpẹ́ fọlọ́run, ọpẹ́ tọ́ sí wa, ọpẹ́ yẹ wá, àwọn ẹlẹ́ni tó yẹ ká dúpẹ́, ẹni ó yẹ ká dúpẹ́ fún lẹ́ni ọpẹ́ tọ́ sí jíjọ́ náà. Bàbá wa nira wa pé kí ni ìdí ọpẹ́ wa? Níjọ́ ní ìlàkóra wa jọ lára fẹ́ bọ́ sínú ọdún 1996. Àwa ní kọ́lọ́ wọn jẹ́ rí ìgbẹ̀yìn ọdún náà. Gbígbà tọ́lọ́ ń gbà tó ṣe bẹ́ẹ̀ kì í ṣe túláàsì. Wọ́n bẹ̀rẹ̀ hijabati jarir ọ̀tọ̀ ni, kì í ṣe dandan fún un pé ò gbọ́dọ̀ má ṣe. Àwa náà kúkú ti máa yẹ àìmọye èèyàn. Orí jẹ, orí mu, orí ná, orí lò, ó ti lọ ọ̀dọ̀ náà.
Allahu akbar kabira.
Láì rò tẹ́lẹ̀, láì lágbìyànlé, kí làwọn wá ṣe fọ́nà tó iṣẹ́ wa kù. Bẹ́ẹ̀ mi yín bá jọ ronú lórí eléyìí náà, ó gbọ́ pẹ́ lọ́wọ́ wa.
Alhamdulillah.
Ìwọ lè máa ronú pé láti jọ ọmọ tọ́dún náà ti bẹ̀rẹ̀, wọ́n ti ẹ̀rọ jùtú ẹ̀. Ọ àṣìrántí pé níjọ́ ọdún yìí ti bẹ̀rẹ̀, ọdún tó fẹ́ parí, aṣọ ẹnìkan mọ́lẹ̀ nínú ilé ẹ̀. Òun gan ọ̀mọ̀ kọ́kọ́ bí wọ́n ti sòun. Bẹ́ẹ̀ bá bí pé báwo ló ti ṣe, àlóhùn náà ò lè dáhùn bóun ti wà. Bẹ́ẹ̀ ọkùnrin mẹ́ta lòun náà ń gbà tá a ti so mọ́lẹ̀. Ọba tí ò wá so èmi àtẹ̀yìn mọ́lẹ̀, Ọpẹ́ tó ṣe àbí ọ̀tọ̀ sí?
الحمد لله رب العالمين.
Ìdí tá a fi fọpẹ́ bẹ̀rẹ̀ lónìí ọ̀kan nìyẹn. Ìdí ẹlẹ́ẹ̀kejì, àṣọ ẹlòmíì mọ́lẹ̀ nínú ilé ẹ̀. Ń lọ jẹ́jẹ́ wá ní tí ó jẹ lọ́pàdé tí ó mu. Inú ọ̀nà mẹ́ta tá a gbà ṣàfẹ́kù èèyàn. Àwọn kan jáde, wọ́n jáde la gbọ́. Ààrẹ yóò lóun pàdé wọn. Àti níní àtẹ̀ní àwọn òbí irú èèyàn bẹ́ẹ̀, ẹ wo iye tí wọ́n ti ná látẹ̀sí. Wọ́n á lọ́gà lẹ́sẹ̀ bàtà 8. Ọmọ ẹlẹ́sẹ̀ bàtà 4. Kò dúdú púpọ̀, kò pupa púpọ̀. Jàmáà, ọba tó ní káwa máa sùn lé wa, ká máa jí lé wa, kí la ṣe fún? Bàbá ronú lọ bí eléyìí náà gbọ́ pé.
الحمد لله.
Lẹ́nu èsì, Ọlọ́run ló mọ iye ẹni tí ń bẹ lọ́wọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá bí péjọ ní ọ̀nà ọ̀lẹ́ kò lè dáhùn. Bẹ́ẹ̀ bá bẹ lómi kí ló gbé ọdẹ bí kò lè sọ̀rọ̀ nípa ẹ̀. Ta ló ṣe bẹ́ẹ̀? Ọ̀gá mi ní fi rẹ̀ hàn kálukú wa. Ọba tó wá dá wá sí, tó ní àmà abẹ, à ń gbélé wa ń rọrùn, à ń sun bẹ̀ ń rọrùn. Bá a bá jí lọ bẹ́sẹ̀ náà láàbà fi rìn, à ń rìn lọ pẹ̀lú àlàáfíà, à ń dàrí lálàáfíà. Bá a bá ronú dáadáa, èyí náà gbọ́ pẹ́.
الحمد لله.
Láì wá ní dára wa dúró lọ títí lórí ẹ̀, ká lè lọ ibi tó yẹ ká lọ. Tí n bá sì gbọ́ nínú òǹkà lọ́dọ̀ àwọn oníkàlẹ́ndà, wọ́n là wà ní ọjọ́ 28. Mọ́kànlélọ́lá tó oṣù àdìmẹ́rù. Oṣù táwọn kan kádàrá látọwọ́ ara wọn. Mo rò pé ńgbà tí ọmọ ẹ tó wọ ìjọ mẹ́rin, á tún máa sọ fúnra wa pé a bọ́ nú ọdún tuntun. Ẹgbẹ́ tó ọba tó wá ní ara èèyàn ọdún yìí, àfọpẹ́ fún ọ.
الحمد لله.
Mi ò ní lọ jìnnà lórí ọpẹ́. Ìsìnkì fáàrù tí mo ní àṣẹ lẹ́nìí, ìtumọ̀ rẹ̀ pọ̀. Ṣùgbọ́n mo kàn sọ bí ẹyọ méjì péré ń bẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ́yìn tó lóun ọ̀sẹ̀ lọ́hùn, ń tan rẹ̀ ni. Gbogbo àwa tá ń bẹ Nàìjíríà tòní, ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Àlùfáà nù wa ẹlẹ́ṣẹ̀. Ọ̀rọ̀ wo lọ́gbàṣẹ́ lọ́hùn? Ọkọ máa ń kéwú kọ̀fẹ́ kó ní láárí.
Allahu akbar kabira, jalla jalaluhu.
Ṣéwù nù wa ẹlẹ́ṣẹ̀. Ó kó jọjọ kọ̀fẹ́ kí wọ́n lalú. Olówó nù wa ẹlẹ́ṣẹ̀. Ó ní táwọn kẹ́kẹ́ lómi òní.
الله أكبر كبيرا.
Ọba nù wa ẹlẹ́ṣẹ̀. Gbogbo dúkìá tó yẹ kálukú wa máa fi sọ, ká máa fi sọ alákàbẹ̀ gbáyé. Ó jókòó lé gbogbo ẹ̀. Allahu Akbar.
Allahu أكبر كبيرا.
Gbogbo àwọn tí mo kà yóò jẹ̀bi. Afọ́jú mẹ́fọ́ tẹ́ǹgàrà ó ní ìdí ọ̀yẹ́ kọ́fọ́ ti fọ́. Ìjọba tó yẹ kó dẹ́rù bá gbogbo wa ẹlẹ́ṣẹ̀. Ẹwà dúró ìyà tíjà dọ́kítà ti ń jẹ nìkọ̀ọ̀kan lábẹ́ ìjọba tí wọn ò rí nǹkan kan ṣe sí. Tọ́lọ̀ bá ti fi wálẹ̀ ká máa bẹ pẹ̀lú pàǹtírí nílùú tẹ́lẹ̀. Lẹ́nu gbà wọn làwọn kólẹ̀ kó dọ̀tí ní ìdọ̀tí wá pọ̀ nù. Ẹ dákun, àwọn tí wọ́n yàn án bẹ̀ ni ọ̀mọ tí wọ́n ń ṣe ni, àbáwọn tó yàn wọ́n bẹ̀ ni wọn ọ̀mọ tí wọ́n ń ṣe. Àbí Èkó yìí náà kọ́ ni? Ẹ́ Allahu Akbar.
Allahu akbar kabira.
Èkó tó yẹ pé bá a bá gbéra láti Ìdúmọ̀tà, tó ń bá lo etí kan ẹnìkan ò ní bí ọgbẹ́ bọ̀ lọ lọ.
Èkó àwọn èèyàn wá lè já jáde nínú ilé rẹ̀ kọ́kọ́ rẹ̀ ọba lẹ̀ pọ̀ wọn gbọ́dọ̀ má darí. Kí ló wá fà ìṣẹ̀ náà ni? Àfi kí gbogbo wa kó sínú àforíjì. Ẹni tí ọ̀sẹ̀ lọ́hùn táàrí kà nínú àkọọ́lẹ̀ rẹ̀ pé ọ̀sẹ̀ lọ́hùn. Àlùfáà onímọ̀ọ́dúnwò nígbà tó yin Muhammad
صلى الله عليه وسلم.
jẹ́ kébì ọ̀sà kébì mo ti mọ̀ kó tó wá bá mi ké dáadáa. Ó ní rasulu kẹrìmù mani asakatu rabbahu kẹrìmù rasulu mani asarabuhu katu.
الله أكبر. رسول كريم ما سقط ربه. رسول
Kẹrìmù rasulu mani asarabuhu katu.
كريم رسول من يسار بوقة.
Anábì ọ̀sẹ̀ lọ́hùn rí.
صلى الله عليه وسلم.
Ó mọ́díwù ló wí bẹ́ẹ̀. Ìwálẹ̀ pé ńgbà tó dénú Àlùkùránì rẹ orí ìkàkọ́lọ̀ lẹ́sẹ̀ tánàbí iṣẹ́ ṣáájú òun oríjì. Èyí tí ó àbí àyèmọ́ àrànṣẹ́ ìyá tó sì pè rẹ̀.
الله أكبر كبيرا.
Ẹ̀dá kan ò ní wáyé lẹ́dàá ènìyàn kó má ní àṣìṣe kékeré tí èkó mẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde látẹnu Ọlọ́run nínú àdísì al-Qudsi yìí. Ọlọ́run ní ya Muhammad
صلى الله عليه وسلم.
kulli lil ummatik lawla tastatnibuna wa tastaghfiruna las'aba bikum ajma'in wala yatin biqawmin akhirin alladhina yastatnibuna wa yastaghfiruna fa'aghfir lahum.
الله أكبر.
Ọlọ́run ní bẹ́ẹ̀ nìkan bá ṣe tàǹkan wọn nù ìjọ wa nábì pé wọ́n ṣe lọ́hùn rí.
صلى الله عليه وسلم.
Pé kì í ṣẹ̀dá dáadáa. Sọ fún un pé kì í ṣẹ̀dá dáadáa. Lawla tastasnibuna tí ìbá yẹ pé ń ṣe èmi Ọlọ́run ni. Wa tastaghfiruna ẹ̀ ń sì ń wá foríjì pé kí n yọ́nú sí i. Las'aba bikum ajma'in. Má ti kó ikú lẹ̀. Má ti dá wọn míì tí wọ́n máa ṣẹ̀mí tí wọ́n máa túbá.
الله
Ẹ̀yin ọmọ pé tútúbá tẹ̀yìn túbá o. Ilé mi náà fi mọ̀ pé mo lẹ́rú tọmọ pé òun ò ṣe é dà. Tẹ́mi náà fi ń sọlá. Bó ti jẹ́ pé tánìkan bá ṣe ọba lu. Táwọn baálé ilé àti baálé àdúgbò bá wá mú lẹ́yìn. Tọ́lá wọn lọ bẹ̀bẹ̀ rẹ̀. Tọ́ba náà máa wá lérí. Gbà bí ìbá ṣe ti baálé àdúgbò. Ta ló bí tí ìbá sọ látọ̀tún? Ta ni ó kó bí òun lẹ̀? Ọlọ́run ní bọ́ba rí tí máa ṣe wẹ̀mí náà máa ṣe bẹ́ẹ̀. Nígbà tó bá ń gbé astaghfirullah astaghfirullah. Bàbá àwọn kìíní yìí mọ̀ pé mi lọ̀gá wọn.
غفور رحيم.
Ẹ̀ṣẹ̀ tọ́lọ́hún fẹnu kàn lára ànábì.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ ń dá òyìn wọn lójú yín. Gbogbo tí èèyàn ṣe tí wọ́n fi pé mo kọ láì fi rẹ̀ lẹ̀ kódà ànábì àtọ́lọ́hún pọ̀.
صلى الله عليه وسلم.
Àwọn asúnibánilọ́lọ́ bá ń jọ kan. Wọ́n lànàbì.
الله عليه وسلم.
Ẹgbẹ́ ni wọ́n ní Rasulullahi. Sọ́yẹ ká jẹrin ehoro. Ẹ̀rọ gbogbo tó yẹ kí wọ́n bí léèrè. Sọ́yẹ ká jẹrin ehoro. Ànábì wa dákẹ́. Ṣẹ́sì màmá kì í sọ̀rọ̀ láyè láṣẹ. Ṣùgbọ́n lọ́wọ́ ọ̀fàṣẹ ránṣẹ́ jọ náà. Ọlọ́run fẹ́ kó lóòlò làákàyè ẹ̀ kó fèsì. Ànábì wa ronú kan pé adúrú ẹran tí ń bẹ láyé ó ṣe wá jẹ́ pọ̀rọ̀ ehoro làwọn èèyàn yìí béèrè àhán mo mọ̀ ń tọ́fà torí ehoro nìkan lẹranko tí máa ṣe nǹkan oṣù bí obìnrin.
الله أكبر.
Ó láti jẹ́ pérò àwọn èèyàn tí wọ́n béèrè rí. Ànábì wa lọ́dà ẹ má jẹ̀rẹ̀ ehoro.
صلى الله عليه وسلم. الله أكبر كبيرا.
Ojú jákèjì lọ láyà bá dé. Ọlọ́run Ní gbogbo ẹran mo ṣe é lẹ́tọ̀ọ́ fún Bani Isra'ila. Illa man harrama Isra'ila ala nafsihi.
الله أكبر.
Àfẹ̀yìn tí Isra'ila fọwọ́ rẹ̀ ṣe léèwọ̀ fún rẹ̀. Ha! Ìbẹ̀rù bá bá nàbí pé mo ti ṣe.
صلى الله
Mo ti dájọ́. Ẹ mo ń gbẹ gbà. Gbogbo ọjọ́ táyà bá wá bá nàbí ọ̀bá lé sí lórí ọ̀rọ̀ yìí. Inú rẹ̀ kì í dùn. Ọlọ́run ò kó ṣe é dáa, kò kó ṣe é dáa. Àmọ́ ńgbà tí ọ̀rọ̀ ń lọ sópin, tọ́lọ̀ wá rí pé ìpayà yóò kú ọ̀lẹ́mí ànábì.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ní kéde ń bà ọ́ nínú jẹ́ ìwà ànábì. Inna fatahna laka fatihan mubina.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن إنا فتحنا لك فتحا مبينا.
الرحمن الرحيم.
Àwa Ọlọ́run ìlàgbé kọ́kọ́rọ́ bẹ̀tìlẹ̀ àtíkì àfisẹ́nu ọ̀nà alẹ́ àṣìlẹ̀ náà lẹ̀ àti gbogbo Mẹ́kà gan alápapọ̀ àwọn àṣì gbogbo ọkàn kèfèrí tó kù mẹ́pàáyá pé wọ́n tẹ̀lé ọ.
الله أكبر كبيرا.
Kọjá pé kọ́kọ́rọ́ alẹ́ nìkan la gbé lé ọ lọ́wọ́ àti tilé àti tọkàn kálukú gbogbo ẹ̀ la sí la kọ́kọ́rọ́ ẹ̀ lé wà lẹ́bi lọ́wọ́.
صلى الله عليه وسلم.
عليه وسلم.
Ọlọ́run ní kò sí tó jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Lìyájú laka Allahu.
ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر.
Nítorí ká lè bá àforíjì wà nẹ́bì.
صلى الله عليه وسلم.
Máa taqaddamu min zambika. Èyí tí wọ́n fúnra rẹ̀ rò pẹ́sẹ̀ ní ṣáájú. Nínú ìdájọ́ tó ń dá tó rò pẹ́sẹ̀ ni. Ọlọ́run láà mójúkú.
وما تأخر.
Àìmọ̀ gbogbo ẹni tí bá tí ìyanu sọ̀rọ̀ àlèkè ọmọ sì wí. Irú àṣìwí bẹ́ẹ̀ lè tó bá ọ. Kó o tó dágbére fáyé, àmójúkú mi òun náà.
ويتم نعمته عليك.
Anéhìmà, ìrọ̀rùn, ìrọ̀ra, ìgbáyére, ìṣẹ̀sìnre, ìkúòláyére, ìwọ́sàárẹ̀, ìwà bọ́lọ́hún re. Ọlọ́run ní wà nábì mo parí ẹ̀ fún ọ lónìí.
صلى الله عليه وسلم.
ويهديك الله صراطا مستقيما.
Ọ̀nà tí gbogbo àlùmọ̀ yóò máa wá tọrọ pé yìí dínà siratal mustaqim. Ìwà nábì mo yọ̀wọ́ kó nu ẹni tí ó tọrọ ọ̀nà òun.
الله أكبر.
Gbogbo àlùmọ̀ rẹ yóò bọ́ lọ́wọ́ ọ̀nà mọ́ òun. Ìwà nábì mo parí ètò tiẹ̀ wàyà adìyẹ kan lọ́wọ́ siratal mustaqim. Ọ̀nà tó tọ́ gbẹrẹgàdá ní Fìrìdáwùsì mo ti fẹsẹ̀ rẹ ni.
ويهديك صراطا مستقيما
Ìyẹn nìkan kọ́.
وينصرك الله نصرا عزيزا.
Wàyà ìtura kan láwùn nasran aziza. Wọ́n lọ ṣe débi tó yẹ pé àrànṣe tiẹ̀ òní ọ̀pọ̀ ju tẹnikẹ́ni lọ. Jàmáà, ǹjẹ́ Ọlọ́run ṣe bó ti wí?
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun ẹ bá ń gbọ́ ọkọ̀ tí mo fẹ́ pè. Allahu, Allahu, Allahu. Ẹ̀mí ló mọ̀ pé Muhammadu.
صلى الله عليه وسلم. ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا.
Ìta àgbélé yẹn lọ́wọ́ tó ti kẹ́ni ó gbélé lọ́wọ́ láyà. Mo gbé fún wa nàbì.
صلى الله عليه وسلم.
Máa bá dákọ̀ mi bẹ́ẹ̀ yẹn bá fẹ́ wí nǹkan bẹ́ẹ̀ sì rántí ẹ má wí. Àmọ́ wọn gbọ́dọ̀ dákọ̀ wa nàbì.
صلى الله عليه
Àtọ̀tẹ́ àtọ̀rẹ́ kọ́ máa pe sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
وسلم.
Nasara àṣìṣà nù.
الله أكبر كبيرا.
Nínú méje tó jẹ́ nasara ní àṣìṣà ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, Wala al-akhiratu khayrun laka mina al-ula. Ibi ọ̀rọ̀ wa nábì ọ̀ parí sí yóò dájú bí ó ti bẹ̀rẹ̀ lọ.
Allahu akbar kabira.
Ọlọ́run ọ̀pálì kìámọ̀ rẹ̀ ọ̀dà ajá yé lọ o. Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Kí ló fi sọ náà tí ìpálí kìámọ̀ rẹ̀ ọ̀dà ajá yé lọ? Wala al-akhiratu khayrun laka mina al-ula.
لك من الأولى.
Ibi ọ̀rọ̀ rẹ̀ ó parí sí ìwà nẹ́bì yóò dájú bí ó ti bẹ̀rẹ̀ lọ.
Allahu akbar.
Sọ́mọ pa ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀tá. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú bọ́ọ̀bọ́ pábọ̀bọ̀ bù lẹ́sẹ̀ láàrin àwọn fámìlì rẹ̀. Ìwọ náà wọ́n sí ń bẹ̀ mọ́ yìí. Ní Ìsìlámù wọ́n nàró lọ́tún, wọ́n nàró lọ́sì, wọ́n nàró wájú, wọ́n nàró lẹ́yìn.
Sallallahu alayhi wa sallam.
Ǹjẹ́ bó bá yẹ pàdánù ń bẹ láyé lónìí? Tó èwo wájú tó rí pé ìjọ òun nìyí, tọ́wọ́ ẹ̀yìn tó rí pé ìjọ òun nìyí, tó wo bí tó rí pé ìjọ òun nìyí.
Sallallahu alayhi wa sallam.
Wà jẹ́ ẹ.
Allah.
Aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wala al-akhiratu khayrun laka min al-ula. Ẹ wo bí ọ̀rọ̀ ànábì nǹkan kò sí lọ. Gbogbo àwọn tí ń dá nǹkan lẹ̀ lónìí torí ànábì náà wọ́n fi ń dálẹ̀.
Alayhi wa sallam.
Ànábì tó bẹ̀rẹ̀ lóhùn nìkan àtààbò èèyàn. Ó bẹ̀rẹ̀ ìsìláàmù lóhùn nìkan àtààbò èèyàn. Ọlọ́run ní ìsìláàmù ní bá yanjú ẹ̀. Àbíjá ni wọ́n pẹ̀lú rẹ̀. Níta fi pè é láàbọ̀ rẹ o. Obìnrin ni. Ó lówó. Kò kú bí ó ṣe náà sẹ́sìn. Ọba tá gbowó kalẹ̀ fún anabi pé gbogbo obi owó bá ti yọjú lára ẹ̀sìn máa ná sí. Ànábì ọ̀hún lọ́wọ́ adẹni tí ọ̀kọ̀wé lẹ̀fẹ́ nìkan pé ẹ náwó táwọn náwó torí Ọlọ́run.
وللآخرة خير لك من الأولى.
Níbi ọ̀rọ̀ àwọn ànábì ó kọ́gùn sí lọ́dà tí ó ti bẹ̀rẹ̀ lọ. Jàmáà, ọ̀rọ̀ ẹ̀sìn fárú òun làkọ́kọ́ ẹ̀sìn tọ́lọ̀ ń fẹ́ràn òjíṣẹ́ àkọ́kọ́. Ta lòjíṣẹ́ àkọ́kọ́? Òun náà ni ànábì Nuha.
Alayhi salatu wa salam.
Agbọ́ lẹ́nu àwọn àfáà 50 ọdún, yàní 900 ọdún àtàádọ́ta ló fi ṣe wáàsí. Kò sí tí ń kọ́ ayé ńjọ́ náà ju ìsìnkìfàrù lọ. Ìsìnkìfàrù tó wá jó didi iṣẹ́ báwọn kan nígbà tiwọn lọ́lọ́run wá sọ ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ fáwọn àjọ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Nítorí ọlá àtàní, torí ọlá àtàní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Torí bẹ́ẹ̀ gbogbo ògbà ló yẹ ká máa san gbèsè fáànàbì. Gbèsè wọn láàmú àwọn àṣà fún sí Ọlọ́run. Sàádàtúnà masiru tẹ̀tí bí tí bá rí.
Sàádà Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Lápàrí wá sí tòní sí àìsàn ọ̀bẹ̀rẹ̀ wà.
Àmín àìsàn
Ìṣẹ̀lẹ̀ kọ́lẹ̀.
Àmín àmín sáré kúlẹ̀ rásìlẹ̀.
Wọ́n alẹ́kẹ̀rẹ̀.
Àmín wa kullu barqi wahidin.
Nígbà ìmí wọ̀.
Àmín min qalbi wa qaidin.
Wọ́n kọ́lù jíní máa ní.
Àmín wa kullu jinni marid.
Yóò sọ bẹ́lẹ̀ máa.
Àmín ya usubil marasil.
Kẹlẹ́ máa.
Àmín fi tariqil ma'arin.
Ṣẹ̀ńtì ọ̀rẹ́ sì yìí là ń yẹjú lọ́wọ́ tásìkò fi dá wa lẹ́jọ́. Ànábì Nóà
Alayhi salatu wa salam.
òun làkọ́kọ́ ẹni arẹ́ńsẹ́. Àárín ni mo fẹ́ kẹ́yìn èèyàn ó ronú sí dáadáa. Ẹ̀yin wo mo fẹ́ kẹ́ ẹ ronú? Ẹ̀yin tẹ́ ẹ kéwú tẹ́ tẹ́ ní òsín tí jẹ́ ilé bá tì ní. Mo fẹ́ kẹ́ ẹ pera yín padà wálé lónìí pé bá tì ní lọ ṣáájú sáàyè. Bàbá wa ní òsín bá tì ní dákọ̀ tíra tínú àfijíṣẹ́.
Alayhi salatu wa salam.
Dáàkọ̀ tíra tọ́lọ̀ òfin ní sànàbì Nóà tó èjíṣẹ́ agbátàwọ́rà Musa, agbátàbúrà Dáúdà, agbá Ìnjílà Ìsá, agbábọ̀làkánì tẹ̀nẹ́bì, agbá àádọ́ta súfì ti Ṣíṣù, agbá ọgbọ̀n súfì ti Ìdìrísà, àbí?
الصلاة والسلام. صلى الله عليه وسلم. عليه الصلاة والسلام. عليه الصلاة والسلام.
Agbá súfì mẹ́wàá ti Ìbùráhímà, agbá súfì mẹ́wàá ti Musa kọ́tọ́ fún látàwúrà.
عليه الصلاة والسلام.
Dákọ̀ tíra tínú àfijíṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Bí ọba sí Nóà, ìwọ náà bá ti dọ̀pọ̀ lọ. Ànábì Nóà làkọ́kọ́ òjíṣẹ́ tó jíṣẹ́ Ọlọ́run tó sì rí ìyàn kó yọnú ewu. Àbá ọjọ́ tó kó wa yọnú ewu tá a gúnlẹ̀ tí ayé di àtúnbí, tí ò yí àwọn kan tí wọ́n ń pè ní ó dìbò ọba dàtúnbí, gbogbo wa ti dàtúnbí. Kò sí ọkọ̀ jáde kan pa wá. Gbogbo wa lájọ wà nú ẹ̀ṣẹ̀ ńgbà Ádámù ẹ̀ṣẹ̀ lọ́hùn.
عليه الصلاة والسلام.
Ẹ̀ṣẹ̀ yìí ò kúrò lára wa tínú àdìdé.
عليه الصلاة والسلام.
Njọ́ tínú abẹ́rẹ́ wá sí èèyàn 18 péré lọ́gba tiẹ̀ lọ́gọ́rùn-ún mẹ́sàn-án ọdún àtàádọ́ta. Ọkùnrin mẹ́sàn-án obìnrin mẹ́sàn-án ló gba tinú à mo mú ọkọ̀ gbogbo wọn.
عليه الصلاة والسلام.
Ànábì Nóà gan wá kún wọn, wọ́n di 19. Ọlọ́run ní ìwò fún ọ ní tíra, àmọ́ wọ́n da ọlọ́lá tó kọ̀ ní òfin ní parẹ́. Ìwọ ànábì bá mi mú lẹ́tà kọ̀ọ̀kan nínú lẹ́tà Nóà àti tàwọn 18 tó gba tiẹ̀ bá ń fi ṣọ̀ṣọ́ fáwọn Kùránì.
الله
Òun lè ń pè ní Bisimilahi Rahman Rahim.
الله أكبر كبيرا.
Lẹ́tà kọ̀ọ̀kan ní orúkọ wọn ni kò sí àràfin kan nínú basmala tí ò ṣe é béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run bọ́ bá lẹ́kọ̀ọ́ débẹ̀.
الله
Ṣùgbọ́n báyìí lálábọ́ọ́dé tó bá dọ́dọ̀ àwọn tó kọ́ nípa ẹ̀ wọ́n ní Allahumma inni as'aluka bi ba'i birri wa sinni salama wa la'ahi hidaya wa nuri nuri wa ya'i yakin. Ìtumọ̀ bá sí àníyàn bí bisimilayi parí sí náà. Àṣẹ márààrún tí jẹ́ bisimilayi náà. Wọ́n máa wá tọrọ orí ayé àtọ̀run. Ó yẹ báyìí.
أعانكم الله.
Ìwọ tó wá ní òsì bá tì ní ọwọ́ àjú wa níwèé tíra tínú àfi jíṣẹ́ Ọlọ́run.
عليه الصلاة والسلام.
Àbí wíwọ́n rí ni. Ọ̀rọ̀ tí èèyàn fi sọ̀rọ̀ tọ́lá tó bá fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ọlọ́run ní wọn nú wà.
عليه الصلاة والسلام.
Láti jọ́ yìí tá a ti rán sáwọn èèyàn rẹ̀. Kí ló ń wí fún wọn rí?
وقلت استغفروا ربكم إنه كان غفارا.
Àyà tí wọ́n ń ka ọ̀rọ̀ inú àjáde yìí tó ti dáyé ńgbà náà. Àfà àyà ni wọ́n ń kà jáde ní Al-Kùránì. Àbí sáyà yìí ti dáyé ńgbà náà. Kí ló ń sọ fún wọn rí? Ó ní mò ń wí nǹkan fún wọn ju pé kọ́ wá foríjì lọ.
وقلت استغفروا ربكم إنه كان غفارا.
Mo ní wọn nìkan lọ́ba tó ọ láforíjì lọ́dọ̀. Kò sáforíjì lọ́dọ̀ ẹnìkan. Àmójúkúrò ní gbogbo ẹ̀dá ní àláforíjì. Kò sọ́mọ ádámà sáforíjì mẹ́ lọ́dọ̀ ẹ̀. Tọ́ bá rọ̀ ádámà kọ́tẹ́ mo foríjì ọ̀ ń tàn ní. Njọ́ ọ̀rọ̀ mi bá tún ṣẹlẹ̀ ń bi tíjọ́ ní ilé òdì tó bẹ̀rẹ̀. A níbẹ̀ náà ló ṣe ń jò ní yìí o. Ṣé bọ́ ló ti tán lọ wí? Àmójúkúrò la ní àláforíjì. Ọlọ́run ànábì Nuhu ni mo sọ fún ọ pé innahu kana gàfàrà. Ìwọ Ọlọ́run nìkan láláforíjì.
الله أكبر كبيرا.
Ọlọ́run ní àlẹ́.
يرسل السماء عليكم مدرارا.
Ìforíjì wọn nìkan lọ́ba dákẹ́. Ìforíjì wọn nìkan lọ́ba dákẹ́.
الله أكبر.
Bí wọ́n ṣe báyé ń gbọ́, òòlù fún wọn.
يرسل السماء عليكم
يرسل السماء
Ní mo tún wí nǹkan mi o. Ó ní mo sọ fún ọ pé lẹ́yìn àforíjì tí wọ́n bá pàdé lọ́dọ̀ Ọlọ́run láì kìyàmọ̀.
ويمددكم.
Ayé ń bí gan yurisilu alaykum sàmà midrara. Ọgọ́rùn-ún kẹ́nìwọ̀ Ọlọ́run dá. Ẹyọ kan ló fi rán ní sáyé. Ẹyọ kan náà lómi.
الله أكبر.
Omi yìí, àpò méjì ni wọ́n Ọlọ́run dì í sí. Àpò kan là ń pè ní zaha, ẹ̀sùjò, òun kọ́ lòjò. Lẹ́yìn tí a bá kígbe máa, yóò wá di mọ́tẹ̀rù, yóò wá dòjò. Nígbà ọba wá dòjò, yẹn sílùú mí ní wòlẹ̀ máa. Omi ọ̀sẹ̀sẹ̀ máa wá tinú òjò sọ.
الله أكبر.
Àtẹ̀sújò àtòjò àwọn ọ̀gbọ́dọ̀ kúrò lọ́hùn. Omi lọ́gbọ́dọ̀ wálẹ̀.
الله أكبر.
Mo sọ pé wọ́n Ọlọ́run ó máa ránṣẹ́ àánú látòkè. Ìkẹ́ rẹ tó so sókè, ó máa fi ránni sáwọn tó o bá foríjì.
ويمدد.
Ẹjẹ́ wá dá yín lójú lóòótọ́. Bí àgbẹ̀ kan bá máa ṣe dáadáa, ẹni tí ó fi mọ̀ pọ́lọ́ òun yọ́nú sí nǹkan èrè oko rẹ̀ ó sì dáa ju tàlàlà rẹ̀ lọ.
الله أكبر كبيرا.
Bẹ́ẹ̀ bá wá túrú àgbẹ̀ bẹ́ẹ̀ wò, ẹ bá a níbi pé bí nǹkan oko rẹ̀ bá dé òun nìkan yìí dáa jẹ.
الله أكبر كبيرا.
Ẹ gbọ́ dáadáa.
أنكم الله.
Bí màá yọ̀wọ̀ Ọlọ́run mẹ́. Nígbà tá a dáyé ní kéékèèké, ohun tí ò jẹ́ kí èrè oko alálùbáríkà mọ́ lónìí. Àwọn ọlọ́kọ́ ńlá ló kù. Àwọn tí ń yọ̀wọ̀ Ọlọ́run ò sí mọ́. Nígbà tá à ń bẹ nílé kéwú, àfáà la ilaha illallah.
محمد رسول الله.
Tí àgbẹ̀ bá parí oko nílùú òkè, tó bá rí pé gbàdo òun ti gbó, yóò wá sọ fáàfáà kọ̀fọ́ máa lè kéwú lọ́dọ̀ rẹ̀ o. Kì í sì kírun lẹ́yìn ẹ̀. Kódà wọ́n lè jẹ́ kèfèrí. Alábàá, ẹgbẹ́ káwọn ọmọ méjì ọba mi lóko lọ́la. Àwọn ọmọ méjèèjì tó bá lóko lọ́la o, lára wọn ni gbígbàdúrà ó ti bẹ̀rẹ̀ fágbẹ̀ o. Yóò kọ́kọ́ dá wọn jókòó ṣe iṣu fún wọn láti jẹ. Tó bá ṣàsìkò yẹn wọ́n jẹ yẹn. Ńgbà bá wá dẹrù fún wọn tán. Àwa lẹ́yìn ọmọ kí ẹ̀yin náà ò mú iṣu méjì dání bẹ́ẹ̀ ni oṣù jẹ́ ńlé.
الله أكبر كبيرا.
Àbá gbóògùn bá ti ń jáde lára àwọn ọmọ tọ́lẹ̀ rù wọn ni wọ́n máa fẹ̀mí ṣàdúrà fágbẹ̀ o. Ọlá àwọn tó lóun máa tijú tóun fi máa ṣàánú èèyàn. Àwòládì yẹ kúrò òun náà Kùránà. Àwọn ọmọ kéèké tí ń ká Kùránì lọ́wọ́ tọ́wọ́ lọ́wọ́ jẹ́ ọ̀dà fún bàbá olóko. Ọlọ́ni yóò sì wá dáa fún. Níjọ́ tí fertilizer ò tí ì dé, ìgbàdo rẹ̀ wàá gbó lọ kárin. Iṣu rẹ̀ ọ̀ta lọ kárin, yọ kọjá ń tà àfọkọ́ wà ẹ̀ tó fàdá wà. Kẹ́ ẹ̀ tó lè rí yọ. Àmọ́ nígbà tá a gbàgbára kúrò lọ́wọ́ Ọlọ́run tá a gbé sọ́dọ̀ ara wa àti fertilizer. Àbá Ọlọ́run ti ẹ̀sẹ̀ kílà fáwọn àgbẹ̀ lọ́dún ni. Gbogbo oko tí wọ́n dá lọ́dún ni wọn ò lè rẹ́rẹ̀ ìdajì owó tí wọ́n mú wá bẹ̀. Ànábì Nóà
عليه الصلاة والسلام.
ó ní mo sọ fáwọn ọjọ́ tèmi pé tẹ́ ẹ bá ti ń ṣe é tèyẹ fáárù.
يرسل السماء عليكم مدرارا.
Yursilu samaa alaykum midrara. Wọ́n jẹ́ kíkẹ́ Ọlọ́run wọn máa sọ wá báyìí látòkè.
ويمددكم بأموال وبنين.
Yùmùdídí kún bí àmúwálé wọn bà nínà. Wọ́n jẹ́ ká lówó. Ẹ rí pa àwọn olówó ọjọ́ òun lólówó bàbá. Àwọn olówó ọ̀kẹ́. Téèyàn bá ní igba ọ̀kẹ́ yóò sì lérú. Yóò ní wọ́fà. Ìlú òkè ni wọ́n ti pè bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ti ń pè rẹ̀ lólówó lù yín, èèyàn mélòó ní ṣiṣẹ́ lóko rẹ̀? Èèyàn mélòó la yá lówó tí wọ́n ń bọ̀ tí wọ́n jẹ́ ìwọ̀fà rẹ̀? Àwọn tó bá wà mọ̀ ọ̀bá wọn jókòó ẹ̀jẹ̀ o. 40 èèyàn nínú oko lóko ẹ̀ yàtọ̀ fáwọn ọmọ tó bí. Jàmáà, Sọlọ́wọ́ tó lè fìyàn mẹ́rin mú tó lè fagbára mú yàn mẹ́rin lóko kù láyé. Ẹ dáhùn. Olówó tó lè fagbára mú yàn mẹ́rin lóko sókù láyé lónìí. Nbí à ń ti mọ́rẹ́lẹ̀ lọ́dọ̀ ọlọ́mọ díẹ̀díẹ̀ o. Ọ̀kẹ́ làwọn bàbá yìí ní o. Igba ọ̀kẹ́ ló ní. Tó ẹlẹ́rú rẹpẹtẹ tó ẹ ní wàfà kan ni. Mélòó lọ̀kẹ́? 20,000 lọ́kẹ́ kan. Owó ẹyọ màá ní. Kòròfó kòkòrò. Ìní wọ́n ń torí àmúgẹ́ndé lẹ́rú sí o. Ń bọ̀ lórí ẹ̀.
ويمددكم بأموال وبنين.
Ọlọ́run ní jẹ́ káwọn owó tẹ̀ nígbà náà kó nípa.
الله
Kó lẹ́sẹ̀ ńlẹ̀. Allahu Akbar.
أكبر كبيرا.
Àwọn ọmọ tẹ́ẹ̀sì bí lẹ́yìn ìjà ẹ bá forí ẹ bá wà foríjì tẹ́mi Ọlọ́run bá foríjì wọ́n jẹ́ wọn ní láárí.
الله أكبر.
Àwọn àtinú àti sẹ́fù yìí. Istighfaru nìkan ni sẹ́tọ́ jẹ́ fún wọn. Ntọ́ wa kà pé wọ́n ò rí lára istighfaru là ń kà náà.
نعم.
Olómi ó sọ̀ látòkè fún wọn. Àkọ́kọ́ kí Ọlọ́run. Ó ní wọ́n lówó, ó ní mélòó, ó ní méjì.
Méjì.
Ó ní wọ́n bímọ tó wojú rí.
Mẹ́ta. ويجعل لكم جنات.
Wọ́n yẹ ja'ala lakumul jannati. Oko làwọn àfáà túmọ̀ ọbẹ̀ wọn sí. Ó ní wọ́n jẹ́ kí oko yẹn dáa. Àwọn mùfásìrì náà wọ́n ní apàdà ń bí oko. Àlìjánà ni á pè é. Wọ́n ní kò jẹ́ pé àlìjánà gan fúnra rẹ̀ oko lọ́lọ́run pè. Sátẹ̀lì àṣejọ́rò.
الله أكبر.
Ọ̀pọ̀ igi ló ní mẹ́mẹ́. Mo sì láti bá gi. Inú ọgbà náà láti bá gi. Pé lálìjánà. Kò sí àràmọ̀ mẹ́.
الله أكبر.
Ọlọ́run lẹ́yìn tẹ́ bá wà àlìjánà tán. Ọ̀rọ̀ pé plọ́mbà wa bá mójútó bómi ó ṣe yọ òṣẹlẹ̀.
ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
Ṣé ẹ ti wà àlìjánà náà irú omi tẹ́ ẹ bá fẹ́ kọ́ máa jáde náà yóò máa jáde sí i. Látara ìsìnkì fáàrò. Jàmáà, mo láwàá lọ lónìí. Àyò pàkàlùmọ̀ ṣàádà tí ń tiẹ̀. Tóra níbi afẹ́ lọ tẹ́lẹ̀. Tó ta bá bọ́ sínú agbo kálùmọ̀ ṣàádà. A lè jáde nínú òun bọ̀rọ̀. Ohun tí ò ní yá lè jáde nínú láàyè láàbọ̀rọ̀. Ọlọ́run gan fúnra ẹ̀ nínú ẹ̀ lòun fúnra ẹ̀ wà.
الله أكبر كبيرا.
Ẹ gbọ́ báyìí. Wọn ò ní fẹ́ ká wọbẹ̀ lónìí. Ẹ jẹ́ lọ wò míì ká lè rí àláwáṣì ṣàdúà tí wọ́n láwọn fẹ́ ká fò ní ṣe. Ibo ni mo wá fẹ́ ká lọ? Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á pinnu. 96 bí ó ti ṣe wá ló ṣe wá yìí. Èyí fi wá lẹ̀ lọ. Ọlọ́run ló mọ iye láńlọ́ọ̀dù tó fi àyàní tẹ́nàntì tó fi dùnú bẹ̀rẹ̀ rẹ̀. Ọlọ́run ló mọ iye tẹ́nàntì tó gbàwé ìbànújẹ́ kọ́dún yìí ó tó lè rẹ̀ jì.
الله أكبر كبيرا.
Ǹjẹ́ gbogbo wa mọ̀ pé lára ìwà wa ni sọ́nà? Òǹlé tó ní ajáde èèyàn yẹ̀yẹ́. Àwa tó ní ajáde èèyàn yẹ̀yẹ́. Òǹlé tó ní ajáde lé òun fẹ́ lọlé. Màtá ìlárí nì. Yóò lọ dìgbà wọn gbé jáde mẹ́.
الله أكبر.
Tí yóò máa jẹ́ làwọn míì. Ta ló wá ronú débẹ̀ ní gbogbo wa? Láńlọ́ọ̀dù ponú, àwa tẹ́nàtì ponú. Àfà! Bá a bá ponú bí tẹ́nàtì ọ̀bá ponú jẹ́ ìdí wọn náà ti sanwó oṣù. Ó yẹ ronú bójúlé méjì ó ṣe ṣẹlẹ̀ ń lu yín. Bó lé bá ní ọjà lé mi ò sì padà lé. Ṣé gbogbo wa ti gbà pé lẹ́kọ̀ọ́ lówó wà rí? Bá a bá dé kówó lè dá fún wa. Ẹ̀ ń gbà wọn bá tún wá lọ ra lẹ́yìn mọ́ yín lọ́wọ́ tẹ́lẹ̀.
Tí wọ́n yẹ dáṣẹ́lẹ̀ tẹ̀ níbi dé sí mọ́ ojú yẹn wà wálẹ̀. Àfá ṣé bí mi yìí ní 1915 tí wọ́n ń bùyàn nílẹ̀ lọ́tà, wọ́n ń bùyàn nílẹ̀ sọ̀rọ̀. Àfá ìntọ́ bẹ̀rẹ̀ láti Maryland dé owó dé onírin èèyàn méjì péré lọ́ra. Alhaji Sọ́ọ́dínkù olówó bùsọ̀bùsọ̀ àtàbẹ̀lẹ̀ àṣìṣe àbúrò rẹ̀. Wọ́n rà á pẹ̀lú owó kan kékeré, owó jábútẹ́. Wọ́n a máa fi dáko tìmáàtì ní Kétu. Tọ́ba wá dáko tìmáàtì tán, wọ́n ẹsẹ̀ wá ru tìmáàtì wá. Tẹ́sẹ̀ wọ́n bá yá, wọ́n á ru wá sí Ìkẹjà. Bẹ́sẹ̀ wọ́n bá yá, wọ́n á ru wá sóṣòdì. Wọ́n wàá gbé wọ rélùwé tó ẹsẹ̀ lọ tà lébùté èrò. Jàmáà, ní 1970, ilẹ̀ 3,000 bẹ ní Kétu. Ẹ dákun, sẹ́yìn lè rí lẹ̀ 5,000 rà ń Kétu báyìí. Jàmáà, ibi tí mò ń lọ ni pé ọdún tuntun ń bọ̀. Ẹ jẹ́ á ṣe ìpinnu. Àlùkùránì ni wàá kọ́ wa nípinnu tá a ṣe. Tọ́rọ̀ wa ò tún ní fi dojúrú bí ẹsẹ̀ masíìnì. Tọ́lẹ́sẹ̀ télọ̀ dàrú. Ọba lẹ́sẹ̀ télọ̀ dàrú, aṣọ rẹ̀ ọ̀pẹ̀ ńlẹ̀ télọ̀. Ọmọ báyìí, Àlùkùránì ni ó kọ́ wa nípinnu tá a ṣe. Tá a bá ṣe ìpinnu tá a lè mú un ṣẹ, a rí i pé ọdún tá a kó sí yìí ọ̀dà àti ọ̀pọ̀. A rí i pé gbogbo ẹni abẹ̀mí dídé ọ̀rọ̀ wá lọ́wọ́. Ọ̀rọ̀ lójútùú lọ́dọ̀ àwọn náà. Àbí? Onílé àdúgbò yín lọ gbogbo ìgbà. Kò sí ní lọ. Kí ni transformer tí wọ́n gbé fún yín? Lórí 200 èèyàn ni wọ́n ṣe é fún. 2,000 èèyàn lẹ́yìn tẹ̀ ń tẹ́ náà. Mo ní kí nẹ́pà ó ti bá gbára mi wá. Yóò dín kan kù yóò kún kan náà ni. Lè pè yín fi mú wọn. Bàbá ti paná wọn láwọn kí ni wọ́n ìtúndé àwọn olórí ibú ìtúndé. Ṣùgbọ́n tó bá ti tún dìṣẹ́jú márùn tó bá tẹ̀ ẹ́ ní ọ́fúnẹ̀pà. Ẹ wá wọ ẹ̀dọ́ àtẹ́sẹ́ fún ọ lágbára jèpè tẹ́sẹ́ lọ. Jàmáà, lórí ìpinnu ni mo fẹ́ ká lọ lónìí. Báwo láti wá pinnu? Ta ni ó wàá kọ́ wa nípinnu ṣe Àlùkùránì ni? Ọlọ́run fẹ́ jẹ́ kó yé mi pẹ̀lú yín. Bẹ́ẹ̀ kọ́ la kọ́kọ́ dá. A ti dáwọ̀ kan tó jù yín lọ. Tọ́lọ̀ fẹ́ yí lọ́wọ́ bó ṣe fẹ́ yí ẹ̀yin náà lọ́wọ́ yìí. Kí làwọn wá ṣe títí wá? Nǹkan ṣe títí wọn ni ẹjẹ́ ṣe títí wa náà. Ọlọ́run nígbà máa dáwọn ẹ̀dá mi kan sí sámà. Máa dáwọn kan sínú ilẹ̀. Mi ò pé lórí ilẹ̀. Ọlọ́run ọba wa tá a wà lórí ilẹ̀ sọ̀rọ̀. Kò sì bá wọn tí ń bẹ lórí sámà sọ̀rọ̀. Ọlọ́run dáwọn ẹ̀dá kan sínú sámà àtàwọn ẹ̀dá kan nínú ilẹ̀. Ìgbà ọ̀rọ̀ bá yí wọn lọ́wọ́, kí ni wọ́n ṣe? A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Sabbaha lillahi ma fi samawati wa ma fil ardi wa huwal azizul hakim.
سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
Sabbaha lillahi. Bí wọ́n bá lọ ráyè, Ọlọ́run láwọn kan wà ń sẹ́mà tí wọ́n jẹ́ yín lọ. Wọ́n pọ̀ ju yẹn pẹ́lẹ́ lọ. Wọ́n ṣe àfọ̀mọ́fọ́lọ́ ń bọ̀ ọ̀rọ̀ fẹ́ yíwọ́. Allahu Akbar.
الله أكبر كبيرا.
Wà máa mẹ́lá àrùnì. Àwọn kan bẹ́ẹ̀ nù lẹ̀. Àwọn náà ṣàfọ̀mọ́fọ́lọ́ ń. Ńgbà tí wọ́n kégbe sọ́tún, tó kégbe sósì, tí wọn ò rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹnìkan. Wọ́n ronú pé ta ló dá wa bí? Wọ́n rántí pọ́lọ́ ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí forúkọ Ọlọ́run ṣàfọ̀mọ́ ara wọn lára Ọlọ́run. Ǹjẹ́ àwọn ènìyàn ẹ̀ wá ní jẹ́ mú orúkọ Ọlọ́run ká ẹ ṣàfọ̀mọ́ ara wa lára Ọlọ́run?
سبح لله ما في السماوات وما في الأرض.
Bẹ́ẹ̀ bá Ọlọ́run yẹ dáadáa, ẹnìkan ò lè fọlọ́run mọ́. Ẹ̀ńtọ́ bá dọ̀tí là á fọ̀. Àwọn èèyàn fọ́ra wọn mọ́ fọ́lọ́run. Ẹ gbọ́ dáadáa.
آنكم الله.
Ẹ jẹ́ kó yé yín pé a lè fọlọ́run mọ́. Ara wa ni wọ́n ní ká fọ̀ níwájú Ọlọ́run. Béèyàn bá fẹ́ràn láti máa ṣe stígìfáàrù pọ̀, ìmọ́lẹ̀ Ọlọ́run ó sì máa wá sínú ọkàn ẹ̀. Bí ìgbà téèyàn jí èèyàn lóru ni wọ́n ó jí kalẹ̀, wọ́n sì máa nù ún ní ìmọ̀. Bí àsàlátù bá pọ̀ jù yẹn lọ, tó bá tẹra mọ́, tí ń bá ṣe é tí òfin lẹ̀, gbogbo ògbàlìdùn náà máa wá bá a. Bẹ́ẹ̀ bá pàdé òun náà ẹ̀ dà mọ̀ bẹ́ẹ̀ pàdé èèyàn. Ẹ gbọ́.
آنكم الله.
Méjèèjì yìí ara àfọwọ́ Ọlọ́run ni. Ẹ jẹ́ amúdání. Ẹ má wàá jẹ́ pèsè bá àfa lèmi náà. Èyí tí kìbárù náà ṣẹ̀ tó wá máa láyé wa. Bẹ́ẹ̀ ni, wọ́n láyé tí kìbárù yìí o. Má pa àfa ni wọn náà. Èyí tó mú àwa bí 100 kóra wa jọ ládùúgbò báwa náà fẹ́ nílé ìwé ìyà ń jẹ wá. Adáwó ara rẹ̀ agba sọ̀fíọ̀ àbí kílẹ̀ gbé sọ́fẹ̀ plan kọ́lẹ̀ gbé àgbà gbogbo ẹ̀ akọ́búlọ́ọ̀kù kọ́lé dókè. Ṣé bẹ́ẹ̀ nu káwọn ọmọ wa bẹ̀rẹ̀ wé lókù àbí àwọn tí ọmọ gbà tá à ń dáwó ni wọ́n ló kù fọ́ọ̀mù. Bá a bá gba fọ́ọ̀mù àwọn onígbà ọmọ wa ọ̀ ṣe fagídí yọ̀ǹgbà náà gbogbo sùkúù ta kọ́ ẹ̀yin ọmọ ìbá kàlẹ́ ìjàre. Èyí tí ọba mú ọ̀rá gidi ṣe tí sí tíṣà lẹ́yìn tó dá owó rẹpẹtẹ tẹ́ fi kọ́ sùkúù tán tó wá jẹ́ pé fọ́ọ̀mù náírà 5 ní oníjọba rẹ̀ orí sùkúù wọ̀ tó wá sáré tó tètè fún ní náírà 5 gba fọ́ọ̀mù. Ìyẹn ló fẹ́ yẹ bí ọ pé bọ́ ọba fẹ́ ṣàfọ̀mọ́ ara ẹ̀ wájú Ọlọ́run àfikọ́ ọlọ́ọ̀dọ̀ àwọn tó mẹni tí í jọ́ lọ́hùn. Ìdí wùlú bẹ́ẹ̀ tá mi ní àbò àbí à.
أبوابها.
Wọ́n á lè torí pé wọ́n lọ kọ́lé ọmọ àgbàgàn náà kọ́ máa fo wíńdò. Bí àwa tá a mọ̀ pé wọ́n lọ kọ́lé ò bá sí lára ń dì táwọn tí ń kọjá làwọn onímọ̀lù ẹ̀ bá lọ ní ó lè wọ́n gbé ọ. Ó dé police station ọjọ́ ṣàlàyé pé wọ́n lọ kọ́lé. Síbẹ̀ ọ̀ sì ní gba ẹ̀rí ló dáa bọ̀ ìdájọ́ tí ọ̀dà náà lọ gbà. DP àníbẹ̀yìn náà ọba bó bá jẹ́ bẹ́yìn náà ronú ni. Bí kọ́kọ́rọ́ ò bá tiẹ̀ sí lọ́wọ́ yẹn ìgbọ́dọ̀ dúró àwọn ẹ̀kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́. Tọ́lájú yìí ló kò bá mẹ́wọ́. Níbí náà láti dúró lẹ́nu. Yá máa rí kalimọ́lìkì. Yá máa láṣẹ́rì kẹlẹ̀ òun. Àsìkò ilẹ̀ káwàlá àsìkò ilẹ̀ àádé.
يا مالك الملك.